Màámi, èmi ọmọ yẹn ni ni.
Ṣé mo ní ohun ọ̀dọ́ ọmọ ẹ̀ ni? Sábà mi ọmọ pé méjì láyé ni. Ah, ah, kí ló wá ṣe gan kò yé mi. Ó gbọ́ pé ìyá ẹ kú ló bá ní kó wá ṣe ojúṣe tọmọ máa ń ṣe fún ìyá ẹ̀ tó bá kú tán láti dá yẹ̀pẹ̀ lé lójú. Èmi ò kú o. Bí mo bá kú gan tó o bá débẹ̀, wọ́n sáré jí dìde wá ṣépè mẹ́wàá fún ọ ni. Kí ló há yín lẹ́nu o? Kí n ti yín? Wọ́n ní mo kọ́ ọlọ́mọ, mo kọ́ ọlọ́mọ láyé, mo kọ́ ọlọ́mọ lọ́run. Ìfẹ́ fojú mi méjèèjì rí ọmọ. Àbí ọmọ òfò, ọmọ àdánù, ọmọ àbí ìpàbẹ ẹni wọn èjì rí. Wo látọjọ́ tí mo ti bí ọ sáyé báyìí tó ti kí mi kú oríire lórí ọ̀rẹ́ nìbànújẹ́ ti wọnú ayé mi wá. Ó wá gbogbo ibi tó lè wọ̀, ó rí àfọ̀dọ́ tèmi. Ṣé mo pè ọ́? Ṣé mo ránṣẹ́ sí ọ? Rárá. Wo bí n bá kú mọ́ wá o.
Ẹ mọ́mì, a fẹ́ máa lọ mọ̀. Ó dà ọmọ.
Ẹ padà wá, ẹ wá kó pàǹtí tẹ ẹ kó wá kẹ mọ́ kó lọ, kò sí sí ń èsè.
Ẹ màámi, ó rà wá fún yín ni, oúnjẹ ọmọdé ni.
Mo tọrọ oúnjẹ ọmọ lọ́wọ́ yín. Wọ́n ní wọn ò jẹ́ oúnjẹ ọmọ abirùn sọ́ràn ọ̀yàn ni. Lẹ́yìn ọmọ òfò yìí, téèyàn bá jí pàdé ẹ̀ láàárọ̀ gan, èyàn lọ tó oorun sùn ni. Wo ó lè ṣoore fún un, ṣe bọ́ọ̀rẹ́ rẹ ni, pààrọ̀ orí ẹ̀, gbé torí tiẹ̀, gbé sórí. Bóyá tó bá dìgbà náà ń gbà pọ̀ mọ́ mi ni. Àmọ́ báyìí kì í sọmọ mi. Ẹ kí lè yín.
Mátàánù ó léwu.